تحمل الله.
مني تحية.
Ọlọ́run bá wa kí Ànábì Muhammad.
وبلغ سلامي روح من طيبة حلا.
Ọlọ́run ní gbogbo ìgbà jẹ́ kí ẹ̀mí ànábì ọmọ gbádùn bí ti ń gbádùn máa wá sàlékún ẹ̀.
وتسمع عن قرب.
صلاة كمثل ما
Ẹni tá a bá láyé tá a sì ń jẹ̀rán ẹ̀ àbá àmọ́ ìró ẹ̀ la gbọ́ àwọn tó mọ̀ àbá àwọn tó mọ̀ àwọn tó mọ̀ àbá wọn a sì ń jẹ̀rán ẹ̀.
Allahu Akbar.
بلغ.
بعد صلاة الذي صلى.
Irú ànábì sọ wọn nú ẹ̀dá. Irú ànábì sọ wọn nú àwọn ànábì Ọlọ́run gan.
Allahu Akbar.
Ọlọ́run parí ọ̀rọ̀ sára ní Muhammad ni.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀yin tẹ́ ń bá ń bẹ lé tẹ́ ń bá ń gbọ́n Bukhari Musa bí n ti ń dákọ̀ ànábì Muhammad ẹ̀yin náà ní sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
ونادي
سلام الله يا قبر أحمد.
Gbogbo tí ń jẹ́ ìjọba ayé ẹni ó rí ìjọba tiẹ̀ ṣe bíi tànàbí Muhammad yóò sí.
على
جسد لم يبل قبله ولا يبلى.
Gbogbo tí ń jẹ́ ọ̀gá Kọ́lá Olóòtú ọmọ àdábánijà gbogbo tí ń jẹ́ ọ̀gá ẹnìkan ọ̀rọ̀ ga sí kọ́dà bíi tànàbí Muhammad.
Eba. Mọ̀ ń jẹ́.
أراني
أراني عند قبرك واقفا.
Kọ́lá Olóòtú ọmọ àdábánijà aṣíwájú láyé ẹni ó rí aṣíwájú ṣe tí ọ̀kọlù Ọlọ́run lára àwọn tí ń já síwájú fún ẹni ó rí ṣe kò sí olúwẹ̀ àfànàbí Muhammad.
Sallallahu alaihi wasallam.
ديك عبد ما له غيركم مولى.
Lágẹ̀lú la wà yìí.
Gbogbo ẹni tí máa pé bẹ́ẹ̀ ni èmi lè lérí àwọn ìjọ, èmi lè lérí àwọn ìjọ eléyìí, èmi lè lérí ìjọba eléyìí, èmi lè lérí ipò àwọn eléyìí, èmi lọ̀gá wọ́ọ̀dù eléyìí, èmi ni woman leader bíbá yìí. Gbogbo wọn pátá eré ara wọn ni wọ́n máa sáré. Ànábì lọ sáré gbogbo àwọn tá à ń bẹ mọ́ ayé.
Allahu Akbar.
يناديك يا
خير الخلائق والذي
La ilaha illallah.
به ختم الله
نبينا والرسل.
Ẹ máa ṣí ẹ, ẹ máa ṣí ẹ.
Ànábì sì dé ó sì gbà wájú lọ́wọ́ àwọn tí ń bẹ wájú.
Máa wọ Buhari ọmọ Musa lórí Kọ́lá Olóòtú live.
Látara ìfẹ́ tọ́lọ́hún ní sànde Muhammad àti látara mo gbà fún ọ ntọ́ ọ̀ràn mi wọ́n jẹ bó o ti ṣe mí ńlọ ṣe mí bó o ti ní rí ìní mo rí yìí bó o ti ní wà ìní mo wà yìí tọ́lọ́hún fi tì sára ní Muhammad ó yẹ ṣe ogun tọ́lọ́hún ní o ṣe.
صلى الله عليه وسلم.
Allahu Akbar.
Ẹ wá mú wa nú àwa tòní gbogbo bẹ̀rù Ọlọ́run ọmọ ànẹ́bí Ádámà inú àwẹ̀ ní parí. Ẹ má ṣe sìnà o, inú àwẹ̀ láti dá dúró. Èyí wọn gbá mọ̀ wẹ́n tí ń lọ o. Ẹlòmíì ò ní ra kankan lọ́wọ́ mọ́ bẹ̀pẹ̀ yóò sì pè ẹ̀wẹ̀ tí ń gbàwẹ̀ o nínú àwẹ̀ ibẹ̀ ló tún máa gbé mẹ́ta yìí ń kọ́ ní tí wọn náà kó ipò ìgbà ìgbò làwọn sì ń gbé amáwòwò kú wò ẹwẹ̀ tí wọ́n ní kójú gbogbo wọn ní lẹ́nu Ramadan
Nínú àwẹ̀. Sẹ́gbọ́ Buhari tẹ́ ń pọ̀ orógbó nú àwẹ̀.
kí wọ́n dà tún di ọmọ náà àgbàdo kọ́mọ́ wàá wo àgbàdo mọ́ kó ṣe pé àyà aláyà ìwọ́ wò ó sì nínú oṣù tá a wà yìí ẹ bẹ̀rù Ọlọ́run ẹ jẹ́ kó gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa mélòó lọ́wọ́ á gbà lọ́wọ́ wa ànábì ju gbogbo nǹkan lẹ̀ fọlọ́run ni.
Sallallahu alaihi wasallam.
نبي الهدى
Nàbí yìí lè húdá.
نبي الهدى لولاك لم يعرف الهدى.
Ìwọ àfa tọ́lọ́ kọ́sí ànábì pẹ́yìn lẹ́yìn jí sí ànábì ńgbà tí ọ̀sán ànábì mọ́. Wọ́n fún ọ Mọ́kà bíi mẹ́rin ó fún ìyàwó rẹ̀ lọ́kàn ó fẹ́ gbọ́n ìyàwó ẹ̀ lọ́kàn ẹ wo bàbá tó lóun tẹ̀lé ànábì ọwọ́ afẹ́ ni wọ́n bí lé ó fún lọ́kàn dírẹ́fà rẹ̀ ti ń wà kí ni ó tó ìpọ́dàgọ́ 12 kó tó lọ lé tiẹ̀ lọ́sùn ó sì bímọ ọmọ tó bí ju tọ̀gá lọ kò rí dírẹ́fà ń fún lẹ́yọ̀ kan ọwọ́ afún fún àná ọwọ́ agbẹ́lẹ̀ kẹrin fànà àwọn ọmọ kéwú àwọn níbi mẹ́wàá lẹ́yìn èyí kò sí kan tó ríran mọ́kànú wọn gbogbo wúmúra yọ ta ni sọ ọkọ sí ànábì nù sí ànábì ìwọ ya sí ànábì yìí náà lànábì tiẹ̀ náà.
ولولاك لم نعرف حراما
نعرف حراما ولا حلا.
Abẹ́yẹ lérí ẹ̀yin tẹ́ jẹ́ lérí tẹ́ ń bẹ́ ń pò tẹ́ wà ọ́fíìsì wà ní inú ilé kan lọ wà ní ìlú kan lọ wà ní orílẹ̀-èdè kan lọ wà ní Ǹjẹ́ arúgbó anabi lára rẹ̀? Ǹjọ́ sáré àwọn tí ń bọ̀ lẹ́yìn? Anabi sáré wa.
Sallallahu alayhi wa sallam.
Allahu Akbar.
Gbogbo wa là ń lọ Mọ́kà. Kọ́lá olóòtú, gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ayé lónìí kò bá wa lójijì ẹni bá ti mọ̀ nípa Ọlọ́run.
Allah.
Kábíyèsí Ọlọ́run.
Anabi ní hijju hijju kabla alanta hijju. Ẹ
Sallallahu alayhi wa sallam.
صلى الله
tètè máa lọ Mọ́kà o kó tó dìgbà kan tá à ní jẹ́ lọ́mọ́.
Ìgbà kan wà tẹ́ ẹ̀ ní.
Òun náà wà nú ẹ̀ yìí.
Allah.
Kọ́ wọn ò tilẹ̀kùn Káàbà rí pé ẹ má wá.
Ó
Òun ni wọ́n tì yìí.
Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ wípé
Àwọn ti wà á.
Hijju.
Ẹ máa lọ Mọ́kà o kọ́bùlà alanta hijju.
Qabla an tahijju.
Anabi ní ẹ tètè máa lọ kó tó dìgbà kan tá à ní jẹ́ lọ́mọ́.
Allahu Akbar.
عليه وسلم.
La ilaha illallah.
Ń bọ̀ ya owó kọ́kọ́ ń lé wa. Iye wọ́n ń pè ga jù. Ń bọ̀ tiẹ̀ wá yá kòró ẹdúró ń lé yín, kòró ẹdúró ń lù yín, ọwọ́ ayé wa. Ọlọ́run wá fẹ́ ṣeun lára kòrónà. Olótú, Ọlọ́run fẹ́ ṣeun lára kòrónà.
Náà.
Sẹ́rú gbogbo àyà tí ń bẹ ní alukurani, gbogbo alukurani bó ti rí ni ń jẹ́ 6,666. Bálukurani tónu
666.
6,666, 6,666 orí àtọgọ́ta àti mẹ́fà ní gbogbo alukurani.
Kábíyèsí. Ó
Àwọn kan bẹ nínú alukurani bá a ti máa ké ni ń jẹ́ tíọ́rì. Àwọn kan bẹ nínú alukurani bá a ti máa ké ni ń jẹ́ practical.
Bẹ́ẹ̀ ni.
Practical lọ́wọ́ ayé wá látara corona yìí. Ọlọ́run ti sọ kalẹ̀ pé gbà kan bọ̀ ẹ máa bẹ̀rù ara yín. Ẹnìkan bẹ́ẹ̀ bọ́ wà ń ta bẹ́ẹ̀ wọ́n ní nínú reception yín. Ẹnìkan bẹ́ẹ̀ kí mi, ó sì fi ìgbọ́n lu tèmi. Wọ́n ní láì sáró
Allahu Akbar.
tí èsì pa gé lọ́wọ́. Àwọn kan máa bẹ lọ́dọ̀ wa yìí nísìnyí ni wọ́n gbọ́ imú ìbí ìpẹ́nu wa rùn yìí.
Ó
Kí ló mú imú bíbọ̀ wá nísìnyí?
Kòró.
À ń bẹ̀rù ara wa kọ́ ni. Pé bóyá ń bẹ lára tèmi, bóyá ń bẹ lára tiẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run ti sọ ọ́ ní Kùránì.
Ọgbọ́n nísìnyí.
Ó
Nàbí yóò lè wú dáa.
Nabiyul huda lawlaka lam yuraf al-huda.
Gbogbo ẹ̀yin tẹ́ bá lẹ̀ ń ṣàánú, irú oṣù tí wọ́n ní á ṣàánú ni. Irú oṣù yìí tí wàá lọ bọ́ sínú ìgbà tọ́lọ̀ ń gbé àrùn ọkàn ọkàn mi tọ́lọ̀ ń gbé dé. Àrùn náà kan olówó ń bọ̀ lọ́wọ́ ṣeun, àwọn olówó ní kọ́ mú. Ọlọ́run ṣàánú àwọn ẹ̀kúnnú kí la rí jẹ. Wọ́n ní kinní náà fẹ́ràn bí ọba gbóná. Èèyàn ń bẹ lọ́jà abẹ́rẹ́ ọwọ́ abẹ fa dago mẹ́fà rọ̀lẹ́ gbogbo òrùn tó mú eré kíní kòrónà fẹ́ wà lára eré yìí. Èyí wà márùwá gbogbo bí wọ́n ti ju jíà gbogbo ẹ̀ ní yóò fi ogbóná ti kán òun fún ara rẹ̀. Èyí wà tá a ṣe ẹ̀mẹ̀wá ní páàkì ní bomi sí kíní kòró fẹ́ wà lọ́dọ̀ tiẹ̀ gbogbo abẹ́ gbogbo àyẹ̀ ògbóná. Ọ̀sọ̀kalẹ̀ nínú ẹ̀ ọlọ́ọ̀lù panadol ni sẹ́yìn òun ni kòrónà fẹ́ mú. Ọlọ́run wá wò pé àwọn òwò lọ́ọ́ máa mú, ó sì tilẹ̀kùn bí wọ́n máa sá lọ.
Nílùú èbó.
Ibi tí wọ́n sá lọ nù bẹ́ẹ̀ ni fún ajá àwọn ibẹ̀ wọn lọ.
Allahu Akbar.
Ọlọ́run níbẹ̀ ni wọ́n gbìjà yín mẹ̀kúnnù díẹ̀. Kọ́ bẹ̀rẹ̀ látọ̀hún ẹ̀ẹ́pẹ́ sá lọ ọ̀hún ni ibẹ̀ lọ́dọ̀ tiwọn náà wọ́n tilẹ̀kùn pé ẹ má wáyìn. Ẹ̀yin tẹ́ ẹ lọ tẹ́ ẹ dé náà lẹ́kọ̀ọ́ wá bá wa ní ẹ̀yin ló kó tiẹ̀ bí ọ̀rọ̀ kòrónà yìí. Ẹ̀yin gan àwọn aláṣẹ yìí gan ló kó tiẹ̀ bọ̀.
Kó tiẹ̀ bọ̀
Àwọn kó wá kí lọ́kàn á bí kòrónà. Òní Chinese ti ń jẹ ayán tútù ni. Òní Chinese ti ń jẹ èkúté tútù ni. Òní Chinese ti ń jẹ ebá wa náà ń jẹ ògòǹgò àmú lórí àtà á sì sọ sẹ́nu. Ìkẹ́kọ̀ọ́ òsì sẹ́wájọ́ náà.
ní láìfò.
Esunsun àmú báyìí á sì yọ ìyẹ́ á sì jù sẹ́nu. Ìkẹ́kọ̀ọ́ òsì sẹ́wájọ́ náà. Ọlọ́run ni tí mo wí àfikọ́sẹ́ tíọ́rì nǹkan bẹ Ọlọ́run wá gbé practical Ọlọ́run wá gbé wọnú ilé wa. Ọlọ́run wá ẹ̀yin olówó ẹ̀yin nìkan máa mú níbi ẹ̀ sì sá lọ wọ́n tilẹ̀kùn bẹ̀ ń má wọn náà. Ẹ̀yin ọlọ́lá ẹ̀yin nìkan máa mú níbi ẹ̀ sì họ lọ tẹ̀ ẹ̀kọ́ kẹ́ wọ pléènì kẹ́ ra tíkẹ́ẹ̀tì ní 10 million nígbà tí pé wo wa náà lẹ́kùnkùn ná owó orí eléri owó ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ owó apá alápá náà lẹ́kọ́jọ làfi tún pè yín lólówó nísìnyí. Ọlọ́run ti mọ̀ pé kọjọ yín lójú kẹ́ ẹ gba odidi pléènì kan kọ́kẹ́ yín àti fámìlì yín lọ wọ́n sì tilẹ̀kùn lọ́rùn pé bí ti ń ṣe yín ń ṣe àwọn náà ẹ má wulẹ̀ wá àrùn gbajúmọ̀ ni everybody. Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀ ó ti wá wí kalẹ̀ bí ẹ bá wá sọ ọlá nàbì fẹ́ẹ́fẹ́ẹ́fẹ́ tó kù tá a fi ń gbádùn yìí ọlá nàbì Muhammad ni.
صلى الله عليه وسلم.
Sallallahu alaihi wasallam.
Nàbí yóò lè huda lawla kàlámù yóò rà fil huda.
Nabiyul huda lawlaka لم يعرف الهدى.
Alọ́mọ́gà gbogbo ẹ̀ lálọ́tà, akẹ́yìn funfun, akẹ́yìn sílífà, ẹlòmíì méjì lókè ń tàn bí iná alójìn tó ẹsẹ̀ kó wáyé wáyé, ẹlòmíì méjì ń sálẹ̀ òun pọ́n ọ̀dà bíi góòdì, tòun ti bẹ́ẹ̀ ògógóró ni wọ́n fi ń mú, tìrìtìrì ni wọ́n fi ń sí, gbogbo ẹ̀ ni wọ́n fi ń mú, kò sí tí wọ́n fi mú tán. Ẹlòmíì mú fá látara gbómúmu tí ó bẹ̀rù wákàtí 5 àlọ́ wákàtí 5 àbọ̀, eyín sílífà ó sì di bíláàkì. Ìbẹ̀rù Ọlọ́run wá dá. Ọlọ́run sì ní ẹbẹ̀rù mi.
Allah.
Àwọn afáàn ṣe tiwọn, àwọn olówó ṣe tiwọn, àwọn ọmọ akéwù ṣe tiwọn, àwọn gbajúmọ̀ ṣe tiwọn, àwọn aláṣẹ ń ṣe tiwọn. Àwọn aláṣẹ àwọn ń lo ayé bí ìgbà tí wọn ò ní kú mọ́. Ẹlòmíì kọ́ ilé bí ìgbà tí wọn ò ní wọ kó mẹ́jọ kan pé yes, ẹ máa gbé lọ tẹ́. Ìbẹ̀rù Ọlọ́run wá dà lára kálukú. Ẹ pé bá wa sọ ló ń ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam nabiyul huda.
نبي الهدى لولاك لم يعرف الهدى.
Àtẹlẹ́rì àtẹlẹ́mù ta ló kù tí ń ṣe bá nàbì ti ṣe.
ولولاك لم نعرف حراما ولا حلا.
Àṣewọlẹ̀ òláka lam na'rifu haraman wala halala.
ولولاك لم نعرف حراما ولا حلا.
Bí èbá sọ láti nẹ́bí Muhammad ọmọ àdábánijà.
Náà.
Alájì Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, bí èbá wa sọ láti nẹ́bí Muhammad lam na'rifu haraman, àbátí mọ̀tí ń jẹ́ èèwọ̀ ni wala halala.
نبي الهدى
لولاك لم يعرف الهدى.
Ó aṣọ́rí lára nàbì púpọ̀.
ولولاك لم نعرف حراما ولا حلا.
Lam na'rifu haraman wala halala, kódà àbá títún mọ̀ pé ẹ̀tọ́ ni èèwọ̀ ni ọlá nàbì Muhammad ni. Ẹlòmíì wo bolo wo ti kówó jẹ tàwa fáànù, ó wo bolo wo ti rí owó kó jẹ tó wo ti hàn láyé sáfẹ́ ṣe kárí mi. Òun náà wá ń ṣe bó ti ń ṣe yìí. O lè wá dá sàlátú lẹ̀ nírúbàdà yìí, o lè dá alẹ́ lọ́nà bíi 10. Òun ní àwọn àjẹjọ́ tó ti lọ lẹ́yìn ẹ̀sà yóò gbé sáńbọ̀dù kàtà yóò rẹ́rìn kanú fọ́tò, wọ́n sábà mọ̀ pé òun ní tún lídìí àsàlátù eléyìí, òun ní lídìí àsàlátù eléyìí. Bẹ́ẹ̀ bá lọ wo inú ọkàn rẹ̀ bí ó ti ṣe bá tọmọnìkejì ẹni bẹ́ẹ̀ nú ọkàn yẹn, yóò sì sá àsàlátù, ó sì dá àsàlátù lẹ̀, bí ó sì máa dí àwọn èèyàn mọ́lẹ̀ ńbẹ̀ àwọn ọ̀nà ìmọ̀ bí ó ti ń bẹ léyìí jẹ magajíà, ẹ máa fi tọ̀hún jẹ patron, ẹ máa fi léyìí jẹ woman leader. Bẹ́ẹ̀ bá wá béèrè kí ló ń fi gbogbo ohun tí ń rí òun náà ṣe, àwọn ni wọ́n ń bọ̀ra yìí, ẹni tí ó ṣáájú èèyàn, ẹni tó lóun sọ̀rọ̀ Ọlọ́run ló bóra tán yìí. Ẹ̀yin jàmọ́ ẹ wo nǹkan sẹ́ni tá a tẹ̀lé ni ó bóra tán, èèyàn dúdú ni ó sì bóra. Kí ẹ wá fẹ́ wí fáwọn alásàlátù rẹ, àfa mi sánà, kí ẹ fẹ́ sọ fáwọn alásàlátù yẹsẹ bẹ́ẹ̀ lára wa pọ̀, gbogbo ẹ̀ ládájọ́ àfọ̀n wá sí èmi ní í ṣe wá sí lọ́wọ́ yìí, ẹ má kọ̀kọ́ mi nísìn, kí láwọn àṣọ fọlọ́hún?
Kábíyèsí.
Kí láwọn sọ fọlọ́hún gbogbo wa? Ìmáàmù tí ń kírun mọ́sálásí ni, ìmáàmù ni ọ̀dà yìí,
Allah.
àwọn ẹ̀ wọ́n sì tó lẹ́yìn ẹ̀ yìí, kí láwọn sọ fọlọ́hún? Alábìsí ńlá gbogbo ẹ̀ kalẹ̀, èèwọ̀ ni, àlàálì ni, haramu ni, tòun ti bẹ́ẹ̀ àṣe kọ́dọ̀ owó haramu lẹ́nu mi mú lọ Mọ́kà.
Sallallahu.
Ọmọ àdábá níyà díkìrì láàyè, owó haramu lẹ́nu mi mú lọ Mọ́kà.
Owó àràm.
Kí ni nǹkan ṣe ọlọ́wọ́n yanjú nǹkan ju àlùkìyámọ̀ tí ó pọ̀. Àfọ̀n wá sí ti ń gbé ẹ má jalè o, ọlọ́wọ́n ọ̀fẹ́ o, ẹ má ṣèṣì náà o, ọlọ́wọ́n ọ̀fẹ́ o. Ọmọ bíi mẹ́rin látàfà bíi mẹ́fà nù wọn, wọn ò so yìgì wọn, àfọ̀ ò so yìgì wọn tẹ́ fún ìyá wọn lóyún. Kí lọ wá nítorí ọ̀fẹ́ mi sọ̀rọ̀ wájú ọlọ́njọ́ àlùkìyámọ̀, ìbẹ̀rù Ọlọ́run dà lára rẹ̀.